Tí n bá gbàdúrà fún ẹ wípé káwọn followers ẹ tó bá ní pé, "Mummy, ẹ pray fún mi," màá gbàdúrà fún ẹ, màá ní, "Ah, Mummy Díọlá, á dáa fún ẹ."
Àmín.
Mummy Díọlá, wàá ṣògo.
Àmín.
Lórúkọ Jésù, ibú ọlá, ibú owó, ibú ọrọ̀.
Ibú owó.
Amen, amen.
You guys might not get the context.
So tí bá wá gbàdúrà fún ẹ wípé kí ayé kó tẹ̀lé ẹ, kò túmọ̀ sí pé kí àwọn àjẹ́ tẹ̀lé ẹ.
Kai. Hey.
Mò ń sọ wípé káyé tẹ̀lé ẹ, ìyẹn ni pé àtọ̀tá àtọ̀rẹ́ kọ́kọ́ jẹ́ followers ẹ.
Hey!
Lórí Facebook.
Lórí anything.
Everywhere.
Tẹ̀lé ẹ sórí nínú àwọn ọ̀rẹ́ ẹ pàápàá, wọ́n lè má like nǹkan tó bá ṣe post, but àwọn ọ̀tá ẹ̀ máa tẹ̀ like.
Kai.
Pé kinní kan, idán kan tó máa wá ń ṣẹlẹ̀ tí yàrá bá tẹ̀ like, kí ni
Love.
emoji tó máa jáde?
Love.
So ẹ jẹ́ ká sọ fún wa wípé like ni love. Tó bá lè like mi, ó love mi.
Ó love mi ni.
Tó bá like mi, ó void.
Was involved.
Ẹ̀hẹ́n. So ó wá nà ọ́ báyìí, ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà. Àwọn magician wo ló lè ṣe?
Kò sí.
Tó bá pèrè àìnídán, Ọlọ́run pa ẹnu.
Mathematician wo gan ló lè ṣe? Physician wo ló lè ṣe?